Rónkẹ́, orúkọ Jésù. Rónkẹ́, orúkọ Jésù. Àti rí ẹkẹ́ ogun tá a fi ní rí ẹkẹ́ mọ́ àní rí. Ọlọ́run Alexandra Bada, ẹni tó jẹ lẹ́yìn bàbá wa Ọ̀ṣọ́fà, á dúró tiẹ̀. Olùjọ mímọ́ ò ní jẹ́ káṣírí ẹ tú. Àṣírí pẹpẹ kì í tú, àṣírí ẹ ò ní tú. Mo gbọ́ orin kan tó gbọ́, ó ní kọ́kọ́rọ́ alátẹ, kọ́kọ́rọ́ alátẹ, kọ́kọ́rọ́ alátẹ, ayé ò níbo lẹ fi sí. Mo ráyè mo sá o, ẹ̀rù ayé ń bà mí o. Orí mi má gbàbọ̀dé, kẹ̀dá mi ṣọ́ mi. Ayé onípòlòbó ibi fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Wọ́n ń fọwọ́ agbára gbà ní lójú. Ìjà ọmọdé, ìjà ọmọdé.
Ẹ ṣáà ti gbádùn. Ṣé ẹ wà alright?
Gbogbo nǹkan tó ń wú láyà ẹ kò ní í lọlẹ̀. Àyà ẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Àyà tó ti lọlẹ̀. Àyà tó ti lọlẹ̀.
Àyà kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo fún ẹ ní flat tummy láti wákàtí ọ̀wọ́ ẹ lọ. Rónkẹ́, gba flat tummy. Oṣòdì Òkè la mọ̀ ẹ́ sí, òkè òkè lọ́wọ́ a máa lọ lágbára Ọlọ́run. Lọ́lá àwọn ìyá mi apanimọ̀wá gún olókìkí òru.
Ṣáà ti gbádùn, ṣé ẹ gbádùn?
Lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ti kọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé, ó ní pé àwọn fẹ́ dúró ní Òṣòdì.
Ọ̀rúnmìlà wo?
Wọ́n ní, "Bàbá, kí ló dé tẹ̀ lọ Gbági nìbàdàn?" Ó ní tó bá jẹ́ mi ní o, gbọ̀ngbọ̀n òkè, gbọ̀ngbọ̀n òkè. Lórúkọ Jésù, kó o panu mọ́.
Ṣáà ti gbádùn, ṣé ẹ wà okay?
Lórúkọ Jésù, kó o pètè mọ́.
Ṣé ẹ wà alright? Ṣé wọ́n ló lè tè?
Mo pa láṣẹ fún ẹ.
Ṣé wọ́n ló lè tè? Ṣé wọ́n ló lẹ́nu?
Lórúkọ Jésù, yẹ̀rì ò dá, yẹ̀rì ò yọ, yẹ̀rì ò dá, yẹ̀rì ò yọ, máa tayọ. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Stanbic, First Bank, owó rẹ̀.
Owó kó ló fẹ́ rí. Owó tó wà lọ́wọ́ mi, owó èpè ni. Ṣé wàá gbà?
Owó èpè.
Ṣé wàá gbowó èpè?
Èkó èzù náà ń perú yín níbò.